Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbé bọ́ọ̀lì sókè.
Ṣé náà ní mo ti bẹ̀rẹ̀ ọ̀gá mi? Bóyá mẹ́ta mẹ́ta làtẹ̀wọ́ ìṣèjọ́. Mẹ́ta mẹ́ta làtẹ̀wọ́ ìṣèjọ́. Ọmọdé kò mọdé o, mọdé mo fẹ́rẹ́ dé. Bóyá ká èlò, ká èlò. Èlò, èlò aláwùrà, èlò fáyàfáyà, èlò tó ń kà wáyà, ó ní bó ṣe jẹ́, ara rẹ̀, yá èlò, yá èlò, yá èlò, Olúwa máa dọ̀rọ̀ sí. Olúwa sọ́kẹ́ o, ọlọ́run sọ́ o, lọ́wọ́ aláròká ọmọ Ádámọ̀, àbíbí tó lóore. Wọ́n náà mọ kérúbù ní sẹ̀lẹ̀ ní. Èmi lọmọ ní Bíbélì oníkùrà ni. Mo tún ní kíní bàbá mi tó máa dún wóró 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 wóró. Bóyá já èlò. Èlò bá ní bẹ́ẹ̀ rẹ̀, èlò fáyà fáyà, fáyà wáyà, gbogbo afẹ́fẹ́, ó máa ní bó ṣe jẹ́. Já èlò. Ah, ọ̀gá mi oyin túbọ̀ lọ́rọ̀. Ló máa padà dí ìbòdó lódò lórí. Tí ẹ̀dá mọ́tò wọn fi dídá sàn ẹni kó máa tàkú lórí. Ọ̀gá mi, ara mọ́tò tuntun lásìkò ìdúdàjà ká tó délé, mọ́tò takú ọlọ́ngàn. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi, ọ̀gá mi. Hey! Oh, eh, oh, ah, eh. Ábọ̀mù mi máa jábọ́ lóṣù tó ń bọ̀. Alágbèdì àmọ́ kò sí bó ṣe fẹ́ jẹ́ o, ápọ̀ lápá bọ́ọ̀sì mo ṣe bàbá kàmí ìmẹ́ga náà yóò. Tí ẹ wá ìrọ̀lá. Ọmọ ológun jogún òwe. Ọmọ ológun jogún òwà. Ẹbí jogún èrè orin. Ọmọ ológun jogún. Ọmọ ológun jogún. Ọmọ ológun jogún òwà. Ẹbí jogún èrè orin. Ọmọ ológun jogún. Ọ̀gá mi ò. Mẹ́ta náà mo bá lòdò rí. Àgbáwo tó jẹ̀kọ́ tó fọ́mọ láwo. Olóṣó mẹ́ta bẹ́yìn nìkan náà. Ọ̀gá mi ṣe pọ̀ jù ṣé kò pọ̀ jù ní. Ọmọ ológun jogún òwe. Ọmọ ológun jogún òwe. Àwọn jogún èrè
Eléyìí ni mo fẹ́ gbọ́ kí dà. Mo ń bọ̀ sáré fún mi ní ẹ́mná. Mo fẹ́ gbọ́ lórí ẹ̀ gidi gan. Máa wípé iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ.
Iṣẹ́ Olúwa ní bàbá àlọ́.
Olórin hip hop máa gbọ́ mẹ́gà náírà ló kí ẹ o. Orin yẹn ni mo fẹ́ gbọ́ wípé ìgbà tó bèrè mi ò sí fẹ́ gbọ́. Mo wípé máa bá polórí polórí ilé.
Olórí ọkọ̀ ò gbọ́dọ̀ gbọ́ torí pé olórí olórí lọ.
Mẹ́gà náírà nígbà tó kù pátá.
Níbi kákan yìí ìlú tó kọ́kọ́ yọ àti lọ́kùn ẹ̀ lọ sọ́run ní gbogbo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.